Pensioners FM 106.7 Àgbárígò Onírèké Ìbàdàn. Ṣọlá Ògúnṣọlá lóníròyìn. Ṣáájú, àwọn àrígbámú inú ìròyìn ọ̀hún rèé. Ààrẹ Muhammadu Buhari pè ìpè fún ìfòpin sí ìrìn àjò afẹ́ nípa iṣẹ́ ìmọ̀ ìṣègùn òyìnbó àti ìtọ́jú ara. Àwọn oníròyìn nàka àbùkù sí imú ìjọba ilẹ̀ Somalia. Àjọ elétò ìṣọ̀kan àgbáyé ti rọ àwọn tọ́rọ̀ kàn láti fi ọwọ́ wọ́nú lórí ikú olórí ọmọ ogun ilẹ̀ Iran, Sulaiman. Everton kò tí ì gba ayò wọlé látìgbà tó ti wà lẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Anfield láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn. Ìròyìn ọ̀hún rèé ní ṣísẹ̀ntẹ̀lé. Ààrẹ Muhammadu Buhari ti pa àṣẹ ò pé kí àwọn ọmọ bíbí orílẹ̀-èdè yìí kó jàmí lórí ìgbésẹ̀ lílọ sí àwọn ilé ìwòsàn ilẹ̀ òkèèrè fún ìtọ́jú. Ó ní àwọn ọmọ ilẹ̀ yìí ti jìyà púpọ̀ tí wọ́n sì ti rí ọ̀pọ̀lọpọ̀ ìnira nípa lílọ sí àwọn ilé ìwòsàn ilẹ̀ òkèèrè fún ìtọ́jú ara wọn. Ààrẹ Muhammadu Buhari ní ìjọba òun kò lè náwó lórí ìṣesí yìí mọ́ o. Ààrẹ Buhari ṣe àmúlò gbólóhùn náà lásìkò tó ṣí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ ìṣègùn tó jẹ́ ti Alex Ekwueme University ti ìjọba àpapọ̀ ńlùú Abakaliki. Ó sì ti fà á lé ìgbìmọ̀ tí yóò máa ṣe àkóso ilé ìwòsàn náà lọ́wọ́. Mínísítà ní iléeṣẹ́ ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ìlú ẹ̀rọ, Dókítà Ògbónnáyà Onu, tó ṣojú fún ààrẹ níbi ayẹyẹ yìí ní ilé ìwòsàn náà kò ní ṣàì máa ṣe àṣeyọrí gidi o tó bá fi bẹ̀rẹ̀ iṣẹ́. Ó káàánú fún bí ẹ̀kún omi ṣe ń ṣe ọṣẹ́ lápá ìlà oòrùn gúúsù ilẹ̀ yìí. Ààrẹ Buhari tún sọ ọ́ di mímọ̀ wípé àjọ tó ń rí sí àgbéǹde àkànṣe iṣẹ́ ìdàgbàsókè ṣetán láti mú ìdẹ̀kùn bá ilé ìwòsàn ọ̀hún, ìpínlẹ̀ tó wà àti àwọn alámúlégbè wọn. Ààrẹ Muhammadu Buhari ṣe àfọ̀mọ́ rẹ̀ wípé ìjọba òun yóò túbọ̀ mú àgbéga bá ètò ìlera ará ìlú. Ìrètí ṣì wà ó wípé ìjọba àpapọ̀ yóò kó àwọn ọmọ ogun kúrò láwọn àdúgbò tí wọ́n wà fún ìdáàbòbò, àmọ́ díẹ̀díẹ̀ ni ètò ọ̀hún yóò máa wáyé, àti wípé inú oṣù kejì ọdún tí a wà yìí lètò náà yóò bẹ̀rẹ̀ gan-an. Ní àtẹ̀lé ìròyìn tó kéde ìgbésẹ̀ yìí, ẹkùn ìwọ̀ oòrùn àríwá ilẹ̀ wa ní ètò ìkókúrò náà yóò kọ́kọ́ ti bẹ̀rẹ̀ pẹ̀lú ìpínlẹ̀ Zamfara, Katsina, Jigawa àti àwọn apá kan ní ìpínlẹ̀ Kaduna. Bákan náà ní ẹkùn àárín gbùngbùn àríwá ilẹ̀ wa níbi tí a ti rí ìpínlẹ̀ Plateau, Nasarawa, Benue àti àwọn apá kan ní ìpínlẹ̀ Niger. Ètò náà tún wáyé o ní ìpínlẹ̀ Taraba tí í ṣe ẹkùn ìlà oòrùn àríwá orílẹ̀-èdè yìí. Láti ọdún 2015, ìyẹn ní ọdún 5 sẹ́yìn, ní ìtàkùrọ̀ gan láàrin àwọn àgbẹ̀ àti Fúlàní darandaran ti bẹ̀rẹ̀ láwọn àdúgbò tí a mẹ́nubà ṣáájú náà, tó fi mọ́ ìwà ìgbésùnmọ̀mí, ìjínigbé pawó àti ìjà ẹlẹ́yàmẹ̀yà. Olùdarí ọmọ ogun ojú omi Vice Admiral Ibok Ete Ibas ló sọ ọ̀rọ̀ ìdánilójú yìí ó lópin ìpàdé lórí ètò ààbò eléyìí tó wáyé pẹ̀lú ààrẹ Buhari àti àwọn ọ̀gá lọ́gàá nílé iṣẹ́ ètò ààbò. Ààrẹ Buhari ní ìgbésẹ̀ náà ń wáyé láti lè fi ààyè sílẹ̀ fún àwọn ọmọ ológun láti gbájúmọ́ ètò ààbò ìlú tí wọ́n yàn láàyò, eléyìí tí í ṣe olórí iṣẹ́ iwájú wọn.
Mínísítà níléeṣẹ́ ètò ìbáraẹnisọ̀rọ̀ Dókítà Isa Ibrahim ti kọ lẹ́tà sí ààrẹ lórí èròǹgbà àti pagidínà àwọn ètò kan tí iléeṣẹ́ àjọ tó ń pawó wọlé fún ilẹ̀ wa lábẹ́nú ń dágbálé. Mínísítà Ibrahim gbé ìwé náà gba ọ̀dọ̀ mínísítà ètò ìnáwó òun àtúntò ìlànà ilẹ̀ wa lọ, arábìnrin Zainab Ahmed. Dókítà Isa Ibrahim kọ̀rọ̀ ojú sí bí ìjọba àpapọ̀ ṣe fẹ́ yọ ètò owó iṣẹ́ gbígbà kúrò ní iléeṣẹ́ ìfìwéránṣẹ́. Ó wáá rọ ààrẹ Buhari àti Hajia Zainab Ahmed láti tètè ṣe àtúnṣe sí àdúgbò náà fún ìjágerege ètò ìpawówọlé lábẹ́nú. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti pìyàmọ́ ọ̀kan-ò-jọ̀kan ètò sílẹ̀ o fún ti àjọyọ̀ ayẹyẹ ìrántí àwọn jagunjagun tó ti ṣubú lulẹ̀ lójú ìjà èyí tí ìjọba ṣètò fún ti ọdún tí a wà ńbẹ̀ yìí. Ara ètò ọlọ́sẹ̀ kan náà bí ìjọba ṣe pìyàmọ́ rẹ̀ sílẹ̀ yóò ṣe ìfilọ́lẹ̀ àlẹ̀mọ́yà tó fi mọ́ ètò ìkówójọ tí ó wáyé ní ọjọ́ Ajé. Kọmíṣánná ní iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ àwọn obìnrin ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Alhaja Fafsat Sani, tó sọ eléyìí di mímọ̀ nílùú Ìbàdàn ti ní ètò ìkówójọ yóò wáyé ní ilé ìgbìmọ̀ lọ́balọ́ba sẹkítírìàtì ìlú. Àwọn akọ̀ròyìn ní ilẹ̀ Somalia ti tàbùkù ìjọba ilẹ̀ Somalia o wípé ó ń fi ìyà jẹ àwọn oníròyìn púpọ̀ púpọ̀ jù tó sì ń fi wọ́n sí àtìmọ́lé ní tipátipá. Wọ́n ní ìjọba ilẹ̀ Somalia ti pa kẹ́kẹ́ mọ́ àti òro àwọn oníròyìn lẹ́nu àti iṣẹ́ wọn. Àwọn oníròyìn náà fi ti oníròyìn 38 tí àwọn aláṣẹ ìjọba gbé ìbọn sí ní ìpàkọ́ ní tipátipá tí wọ́n sì tì wọ́n mọ́lé, wọ́n fi ṣe àpẹẹrẹ. Akọ̀wé àgbà fún ẹgbẹ́ oníròyìn lórílẹ̀‐èdè Somalia, Abdul Ali Ahmed Mumin, ló fi ẹ̀sùn kan ẹ̀ka elétò ààbò ilẹ̀ Somalia ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́dún tó lọ yìí. Àwọn oníròyìn tọ́wọ́ tẹ̀ náà ṣiṣẹ́ lórí ìṣẹ̀lẹ̀ àdó olóró tó bú jáde láwọn àdúgbò kan àti bí àwọn àṣẹ̀máṣe báwí ṣe ń ṣe owó ìlú bárúbárú ni. Gẹ́gẹ́ bí Comrade Mumin ṣe wí, oníròyìn 16 ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn aláṣẹ ìjọba ilẹ̀ Somalia tì mọ́lé lọ́dún 2017, ọdún 3 sẹ́yìn, oníròyìn 12 lọ́dún 2016, ọdún 4 sẹ́yìn, àti akọ̀ròyìn 6 lọ́dún tó ṣáájú ìgbà tí ààrẹ Mohamed Abdullahi gorí àlééfà. Títí di àkókò tí a mú ìròyìn rẹ̀ wá sí etí ìgbọ́ yín yìí o, mínísítà tó rí sí ọ̀rọ̀ abẹ́lé ní orílẹ̀-èdè Somalia kò tí ì sọ ohunkóhun lórí ọ̀kan-ò-jọ̀kan ẹ̀sùn tí ẹgbẹ́ oníròyìn lórílẹ̀-èdè Somalia fi kan ìjọba ilẹ̀ Somalia. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ o ìdí tí ilẹ̀ Amẹ́ríkà fi fi ọkọ̀ bàálù ìjagun gbẹ̀mí Qasem Soleimani tí í ṣe olórí ọmọ ogun ilẹ̀ Iran. Trump ní ńṣe ni olóògbé Qasem ń pète láti pa ogunlọ́gọ̀ ọmọ bíbí ilẹ̀ Amẹ́ríkà, àmọ́ tí ọ̀ka ète rẹ̀ fọ́ lásìkò tí òun àti àwọn kan fi ń gbìmọ̀ràn ìkà. Trump ní olóògbé Qasem ti ṣe ikú pa ọ̀gọ̀rọ̀ ọmọ bíbí ilẹ̀ Amẹ́ríkà nígbà ayé rẹ̀. Pápákọ̀ òfurufú ilẹ̀ Baghdad ni wọ́n pa á sí. Irú ikú yìí kan náà ni ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà fi pa Abu Mahdi Muhandis tí í ṣe igbákejì olùdarí ọmọ ogun ilẹ̀ Iran. Ikọ̀ ọmọ ogun rẹ̀ ló ṣọṣẹ́ láìpẹ́ yìí lólú iléeṣẹ́ aṣojú ilẹ̀ Amẹ́ríkà tó wà ní Baghdad. Ẹ̀wẹ̀, olóòtú ìjọba ilẹ̀ Iran Ayatollah Ali Khamenei ti ṣe ìlérí láti gbẹ̀san lọ́wọ́ ilẹ̀ Amẹ́ríkà. Ẹ̀wẹ̀, ọ̀sán òní ní òkú olórí ọmọ ogun ilẹ̀ Iran Qasem Soleimani yóò gúnlẹ̀ sí orílẹ̀-èdè Iran tí wọn yóò sì sin ní ìrọ̀lẹ́ òní yìí kan náà. Ní lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń ròyìn rẹ̀ sí yín létí yìí, ogunlọ́gọ̀ ọmọ bíbí ilẹ̀ Iran ti tò lọ́wọ̀ọ̀wọ́ káàkiri òpópónà láti bu ọlá òun ẹ̀yẹ ìkẹyìn Fún olóògbé ọ̀gágun àgbà Qasem. Àná òde yìí lọ́kọ̀ bàálù ìjagun tó jẹ́ ti ilẹ̀ Amẹ́ríkà dá ẹ̀mí Qasem Soleimani légbodò. Ará ìlú ń retí òkú Sulaiman lọ́wọ́lọ́wọ́ o. Olórí ọmọ ogun méjì ni àwọn jagunjagun ilẹ̀ Amẹ́ríkà fi ọkọ̀ ogun pa ní fọnáfọṣù lánàá òde yìí. Àwọn ni Abu Mahdi al-Muhandis àti Qasim Sulaiman. Omijé ni àwọn ènìyàn kan ní ilẹ̀ Iran ń wà mu bí ẹ̀kọ́ báyìí, tí àwọn míín sì gbarata fún ariwo òun ìbínú. Pẹ̀lú ìròyìn tí a gbọ́, àwọn aláṣẹ ìjọba ilẹ̀ Iran ti ń tò ní ọ̀wọ̀ọ̀wọ́ bẹ̀rẹ̀ láti ojúkò Al-Kadun tó wà ní ìlú Baghdad. Ìjọba ilẹ̀ Iran ti ránṣẹ́ sí ìjọba ilẹ̀ Amẹ́ríkà ó wípé òun ṣetán àti gbẹ̀san bí ilẹ̀ Amẹ́ríkà ṣe fi ọkọ̀ bàálù ìjagun pa olùdarí ọmọ ogun ilẹ̀ Iran Qasem Soleimani. Ààrẹ Donald Trump ló pa á láṣẹ pé kí àwọn ọmọ ogun rẹ̀ kó kọlu ọ̀gágun náà tó fi mọ́ olùdarí ọmọ ogun ní ilẹ̀ Iraq Abu Mahdi al-Muhandis. Ẹsẹ̀kẹsẹ̀ tí wọ́n ṣe ikú pa olórí ọmọ ogun ilẹ̀ Iran ní ọ̀gágun àgbà lórílẹ̀‐èdè náà Ali Khamenei tún fi ọ̀gágun àgbà Ismail Gani rọ́pò rẹ̀ gẹ́gẹ́ bí olùdarí tuntun. Ọlọ́wọ́ ọ̀tún Qasem Soleimani ní olùdarí tuntun yìí, ẹni tó jagun gbígbóná girigiri tó wáyé láàrin ilẹ̀ Iran òun Iraq ní nǹkan bíi 40 ọdún ó lé díẹ̀ sẹ́yìn. Bákan náà ni olùdarí tuntun yìí pitú méje tí ọdẹ pa lásìkò ogun abẹ́lé tó wáyé ní ilẹ̀ Syria. Eré ìdárayá. Gbajúgbajà agbábọ́ọ̀lù kan Everton kò tí ì gba ayò wọlé o láti ìgbà tó ti wà lẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Anfield láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn. Ó mẹ́nubà ọ̀pọ̀lọpọ̀ ìrírí rẹ̀, ó sì ní lọ́kàn wípé ìrètí ń bẹ òun yóò pitú méje tí ọdẹ pa. Bákan náà ni àwọn ènìyàn òǹwòye nínú aré ìdárayá ti ń dá a lọ́kàn lé tí wọ́n sì ń fún un ní ọ̀kanòjọ̀kan ọ̀rọ̀ ìyànjú láti máa tẹ̀síwájú. Lẹ́ẹ̀kan sí àwọn àrígbámú inú ìròyìn ọ̀hún rèé. Ààrẹ Muhammadu Buhari ti pè ìpè fún ìfòpin sí ìrìn àjò afẹ́ nípa iṣẹ́ ìmọ̀ ìṣègùn òyìnbó àti ìtọ́jú ara káàkiri ilẹ̀ òkèèrè. Àwọn oníròyìn ti nàka àbùkù sí imú ìjọba ilẹ̀ Somalia. Wọ́n ní ìjọba ilẹ̀ náà ti ń fi ìyà jẹ àwọn oníròyìn lọ́pọ̀lọpọ̀ tó sì ń fi wọ́n sí àtìmọ́lé ní tipátipá. Àjọ elétò ìṣọ̀kan àgbáyé ti rọ àwọn tọ́rọ̀ kàn ó láti fi ọwọ́ wọ́nú lórí ikú olórí ọmọ ogun ilẹ̀ Iran Sulaiman. Eré ìdárayá. Everton kò tí ì gba ayò wọlé láti ìgbà tó ti wà ní ẹgbẹ́ agbábọ́ọ̀lù Anfield láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn. Lórúkọ ikọ̀ tó kó ìròyìn ti ọ̀sán òní jọ, Pius Nsabẹ́ ni olóòtú ìròyìn, Ṣọlá Ògúnṣọlá ló ti mú wá sí etí ìgbọ́yín. Ẹ kú òpin ọ̀sẹ̀.
Àjíǹde ara kó máa jẹ́ fún gbogbo wa o.
Oṣù dẹ̀dẹ̀ bí aró, omilẹ̀ tìtì bí àròdá òjò, òjò ẹ̀dá ẹni ò tó tàná. Pensioners FM 106.7, Ọlọ́run ló dirí ẹwà fákùkọ. Òṣùpá lé àní ògún, ẹni ọwọ́ ẹ̀ bá tó kó lọ tún un ṣe. Pensioners FM, àkọ́kọ́ rú ẹ̀ láfíríkà.
Ìyá mi, ìyá mi, bàbá mi ni bàbá mi o.
Àgbòlagbà kò sẹ́ni tí ò ní kàn. Ara ń tá wáyé wá sẹ́nu ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wá ṣe gbogbo làálàá kókó jájà lé ayé ìgbà ọ̀dọ́. Sójú ayé kó fẹ́ gbàlagbà ara lálàsẹ́ ni. Ẹ tọ́jú àwọn àgbàlagbà. Ìwọ ọmọ rántí pé ìyá bàbá àgbà tó pa tì í. Ó mọ̀ lórí ọ̀fẹ́ àti jẹ nǹkan tó wù. Ṣùgbọ́n kò jẹ́ nítorí tiẹ̀ ni. Ó lórí ọ̀fẹ́ àti raṣọ ìgbàlódé. Ó kọ̀kọ̀ rà nítorí tiẹ̀ ni kò lè bá àjèrè alẹ́ ni. Èrè alẹ́ ni ńlọmọ ẹni.